Ó mà ṣe o, Peter Obi padà sí Nàìjíríà lẹ́yìn tí wọ́n tì í mọ́lé ní London. Olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Peter Obi ti padà sí Nàìjíríà lọ́sẹ̀ tó kọjá yìí lẹ́yìn tí wọ́n tì í mọ́lé nínú London lórílẹ̀‐èdè United Kingdom lórí ẹ̀sùn pé ó ṣe àwọn àṣemáṣe kan, ṣùgbọ́n tí àṣírí padà tú pé ẹnìkan ló ń lo àwòrán àti orúkọ Peter Obi tó fi ń lu jìbìtì ní London, èyí tó jẹ́ kí wọ́n mú Peter Obi. Yorùbá Tòótọ́ gbọ́ pé lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún tí Peter Obi fẹ́ lọ ṣọdún àjíǹde Jésù Kristi nílùú London làwọn òṣìṣẹ́ tó ń rí sí báwọn èèyàn ṣe ń wọ London fà kúrò láàrin àwọn èrò ní kété tí wọ́n rí àwòrán rẹ̀, tí wọ́n sì lọ jù sátìmọ́lé. A gbọ́ pé ẹnìkan tó ń lo orúkọ àti àwòrán Peter Obi ti dá ọ̀pọ̀lọpọ̀ ọ̀ràn ní London, tí wọ́n sì rò pé Peter Obi ni ẹni náà. Lẹ́yìn tí Peter Obi ṣàlàyé ara rẹ̀ àti bó ṣe jẹ́ ni wọ́n láwọn ẹ̀ṣọ́ ààbò fi sílẹ̀ tí wọ́n sì dá padà sí Nàìjíríà. Níṣe ni Peter Obi rọra wọlé sí Nàìjíríà láì pariwo rárá, kódà tó wà nípìnlẹ̀ Anambra rẹ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá fún àtúndì ìdìbò tó wáyé káàkiri Nàìjíríà, tí àríyànjiyàn sì ń lọ lórí bóyá Peter Obi ló padà wá sí Nàìjíríà fúnra rẹ̀ tàbí bóyá àwọn òyìnbó ló lè padà wípé kò lè wọ ìlú àwọn mọ́.